Káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì dìmú látàrí nǹkan tí dókítà ti bá wa sọ lórí ìlera wa. Àlàáfíà wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè, ká rí pé à ń sà bí ológun ṣe ní kásà kó bá lè rí bó ṣe ń rí. Abala tó gbẹ̀yìn tó náà la wà lónìí, abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a lè máa ń fọ̀rọ̀ jomitoro pẹ̀lú àwọn àlejò wa lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àlejò wa náà ti wà nílé agbára pẹ̀lú wa lówùúrọ̀ yìí. Kí tẹ́nì kan tí a máa pẹ̀kẹ́ lòun náà ni ówo tí àwọn olóyìnbó ń pè ní boils. Táwa ni ẹni tí a máa bá wa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ náà. Àwọn náà ni nọ́ọ̀sì tó ń jẹ́ arábìnrin Deborah Ogunbàjò tí wọ́n wà níkàlẹ̀ pẹ̀lú alára yìí. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sílé agbára.
Ẹ káàárọ̀.
Àkójúmọ́.
Inú wa dùn láti nìyí, pàápàá jùlọ láti ṣe àgbéyẹ̀wò kan tí à ń pè ní ówo, tí kò sẹ́ni tí ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ àwọn ibi tó tún ṣókùnkùn àti ibi tí kò tún yéèyàn mú, nígbàgbọ́ pé ẹ tún máa bá wa tàn mọ́lẹ̀ sí fún àwọn aráalé ní àárọ̀ yìí. Tí a bá ní ówo, kí gan ni ówo jẹ́? Kí gan ni ó máa ń ṣokùnfà ówo àti pé kí ni nǹkan tó jẹ́?
Ẹ ṣé, olóòtú. Tó ówo nígbà míì kò kí ń dédé wá bí ówo. Ojú ibẹ̀ yẹn lè kọ́kọ́ á pupa fẹ́ẹ́rẹ́fẹ́. Tó bá ti wá pupa, tó bá yá, ibẹ̀ á wú sókè. Tó bá ti wá wú sókè ni àwọn ẹ̀wọ́ ṣẹ̀ máa wà ní inú ẹ̀. Ẹ̀wọ̀ yẹn ló yẹ kó máa pè ní ówo. Ẹ̀wọ̀ tó wà nínú ẹ̀ yẹn, ó máa funfun, máa dà bí ògì. Bó ṣe máa rí nìyẹn. So tó wọ́n ti wá rí pé ìgbà míì dẹ̀ lélẹ́yìí, tó bá ti wà lára, á kọ́kọ́ dàbẹ́ ni pé ó le. Tó bá ti le yẹn, kò tí ì ní ìdíkàtẹ̀ tàbí pé a fẹ́ jẹ́ kó fọ́. Ṣùgbọ́n tá a bá ti fọwọ́ kàn, tá a rí pé ó ti ń ṣe dẹ̀mdẹ̀m, tó yẹ pé ó ti ń rọ̀, ìgbọ́n yẹn la ṣẹ̀ṣẹ̀ lè fi nǹkan pọ́ńṣọ̀ ẹ̀, tá a ṣẹ̀ṣẹ̀ máa wá tẹ̀ síta. Eéwo, nǹkan tó éwo lára, ìgbà míì kó éwo tó jáde lára gan, ara ti kọ́kọ́ máa gbóná. Ó lè má pọ̀ pọ̀ ju bẹ́ẹ̀. Ẹ ti ní fìlì pa orí fẹ́ máa fọ́ mi, ara mi ń gbóná. Tó bá fi máa di ọjọ́ ìyàbọ̀ ọjọ́ kejì, ẹ kàn máa rí pé ibìkan déédéé wú lára yín. So éwo ló fẹ́ wá, èèyàn ti wá mọ̀ ẹ́ pé éwo ló wà ní ara èèyàn yẹn. Á kàn ra wú díẹ̀, kò kí ń ju bí 1 to 2 inches. Ìmí tó yẹ kó tó wá wú, tó wá pọ̀ gan, ìyẹn ni kò dáa rárá. Yẹn tó ti kúrò ní ewo, tó máa tún a tún ti lè pè é ní another minor surgery.
Nígbà tí ẹ sọ ní ìsìn, ẹ sọ wípé nígbà tí ó bá fẹ́ mú yàn, yóò fẹ́ ṣe bí ara gbígbóná díẹ̀, ojú bíbí ó fẹ́ pọ́n díẹ̀. Ṣé kinní yìí kàn máa ń dédé mú yàn ni? Kò sí pé bóyá nǹkan ló fà á? Ṣé torí wípé ara wa gbóná ni ó ṣe mú un ni a ṣe gbúdọ̀ lówó, àbí torí pé a jẹ́ èèyàn gan tiẹ̀ ni a ṣe ní ewo? Kí gan ló máa ń fà gangan?
Nǹkan tó máa ń fa éwo ni bacterias tó wà ní ara, àwọn ìdọ̀tí tó wà lára. Ṣé mọ̀ àwọn nǹkan tó lọ sẹ́nu wa, we don't know it. Àwọn nǹkan tó wà ìmí gan, nígbà míì ìtó máa ń yẹ kẹ́lòmíì fi sick tá sùn sílẹ̀, ẹlòmíì àléwo. Téwo yẹn bá dẹ̀ ti jáde báyìí, ẹni ò ní ṣàìsàn lẹ́yìn pé kó tètè tọ́jú éwo yẹn. Èèyàn gbọ́dọ̀ fi éwo yẹn sílẹ̀ kí èèyàn má tọ́jú ẹ. Bacteria tó wà lára ló máa ń fa éwo. Ìdọ̀tí ara ló máa ń parapọ̀ jọ, ló máa parapọ̀ tó máa wà ní éwo tí wọ́n á lè jáde. Ṣe pé kò síbi tó máa fẹ́ gbà jáde? Nígbà tó bá ti tẹ̀bẹ̀ tó ti ṣe, ìgbà ẹni ìdọ̀tí yẹn máa ráyè jáde.
Ówo yìí, ǹjẹ́ ó tiẹ̀ ní ọjọ́ orí kan tí ó máa ń kàn dín mú, àbí gbogbo ọjọ́ orí ló tiẹ̀ lè mú ni?
Kò séèyàn tí éwo ò lè mú, torí pé kò séèyàn tó wà tí ò ní bacteria lára. Tí a bá jẹ́ látẹnu, à ń mi símú. Àwọn ara wa ń kọ́, kò sí kò gbogbo èèyàn pátá ló ní bacteria ní àgọ́ ara. Kò dẹ̀ sí èèyàn tí ò lè ní ewu. Ọmọ kékeré ni, àgbàlagbà dẹ̀ ni.
Ẹ àmọ́
Ṣé àwọn ọmọ kékeré bíi ọmọ ọwọ́ oṣù 9, 8 náà tún lè ní ni?
Àwọn ọmọ oṣù 9 wọ́n lè ní. Kò sọmọ tí ò ní. Ọmọ míì tó máa fún ní immunization ní apá, wọ́n á sọ pé tó bá ti di pé tẹ bá délé, ó lè léwu kékeré o, ẹ kàn ra tẹ̀kẹ́ fi cotton wool sí, ẹ má jó o, ẹ má fi o, torí immunization nìyẹn. Ìmí gan tó bá ti léwu díẹ̀ yẹn lọ́ máa fi mọ̀ pé immunization wà effective lára ọmọ yẹn. Àpá immunization ṣì máa wà lára àwọn àgbàlagbà míì títí di èní. So kò sọmọ tí ò lè léwo. Ewo dẹ̀ lélẹ̀, ká má ṣì gbé ewo sí àléfọ́. Àléfọ́ ni pé tí nǹkan bá wà lára ọmọ tó ń ta láti bí, tó bọ́ síbí, tó tún wà mẹ́, tó ń ta tó pọ̀. Àléfọ́ kì í ṣe nǹkan ẹyọ kan bẹ́ẹ̀, éwo ẹyọ kan ni. Ó lè múyàn lọ́wọ́, kó tún múyàn lẹ́sẹ̀ nígbà kan náà. Ṣùgbọ́n tó bá yẹ pé àléfọ́ ni, set ibìkan ló máa mú tó máa pọ̀ Torí ẹ̀kọ́ tó bá ti òun fún àti láti fi máa fi powder tó ṣe everything, Á ti lọ.
tí wọ́n wà náà nù.
Ṣùgbọ́n eéwo tí ó bá pẹ́ tá a fi sílẹ̀, ẹ̀jẹ̀ máa wá sókè pẹ̀lú ẹ̀. Ṣẹ́mi pé ẹ̀wọ̀ ló ṣì wà nú ẹ̀? Ṣùgbọ́n tá a filẹ̀ tó ń tóbi, tó ń tóbi, tá a filẹ̀, ẹ̀jẹ̀ náà máa wá sókè pẹ̀lú ẹ̀. Ìgbẹ́ ló máa di pé bí àgbà tán bá fẹ́ ṣe I&D ẹ̀ ní pé
Kí ni ìtumọ̀
Èwo ni
I&D? Ní èdè òyìnbó náà wọ́n ń pè ní incision and drainage. Incision mean ni pé ká là á. Drainage túmọ̀ sí pé ká kó ẹ̀wọ̀n ẹ̀wọ̀ tó wà Ká kó jáde.
Kí wọ́n kó jáde. Ẹ mẹ́nu bà wípé nǹkan tí à ń jẹ òun gangan ni ó ń fà á. Tá a bá sì sọ pé ká wo àwọn míì, àwọn aráalé ò mọ̀ mi orí sí nǹkan tí mò ń sọ yìí, torí wípé àwọn míì ò ní tó bá ti lérò báyìí, ah, ẹ wò ìbejì lélẹ́yìí o. Ṣé àwọn èèwọ̀ kan wà tó jẹ́ titi ìbejì ni, àbí ṣé ẹni tó lóyún nìkan ni ó gbúdọ̀ ní èèwọ̀?
Rárá o, tó máa ń sọ pé ewo ìbejì, wọ́n kàn fi ṣe àwàdà nílẹ̀ Yorùbá ni o. Ewo ò túmọ̀ sí pé èèyàn lóyún o. Rárá, ewo òun máa ń rìnà tiẹ̀ lọ́tọ̀ ni. Téèyàn bá lóyún, ṣé téèyàn bá lóyún síkùn lóní kí wọ́n múyàn lẹ́yìn ojú? Ẹlòmíì, ewo ibi ẹ̀yìn ojú, ẹ̀mẹ̀ pé Yorùbá gan lè ẹni tí ewo bá ti mú lójú, wọ́n á ní ìkà ni. Wọ́n á ní ìkà léwo máa ń mú lójú. So pé èèyàn lóyún, èèyàn sọ pé bí kí ewo múyàn o, kò dẹ̀ sí ewo ìbejì. Ewo ó kàn máa ń wá tí bacteria bá ti pọ̀ jù lára, àti wípé tí proteins ara bá ti wà tó tí deficiency of protein in the body, tí protein ara tó yẹ kó wà lára tí kò tó ní ara, ewo lè jáde. Òun náà máa fi sọ pé tẹ́ni bá léwo lọ́sẹ̀, ọ̀sẹ̀ tó ń bọ̀, ó tún ní, Ó tún ní, ó tún ní.
yóò tún ní.
Ẹni ẹ gbọ́dọ̀ tètè ṣàtúnṣe. Protein tó yẹ kó máa wọ ara ẹ̀ kò wọ ara ẹ̀, carbohydrate ara ẹ̀ ó ti pọ̀ ju protein ara ẹ̀ lọ, tí ó dẹ̀ pé ṣe ló yẹ kó jẹ́ balance equation.
Mo tiẹ̀ ti fẹ́ béèrè, ṣùgbọ́n ẹ ti sọ mọ́rọ̀ nísìnyí pé tí èèyàn bá ní ewo lọ́sẹ̀ yìí, ó tún lè ní ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Pé ṣé ewo jẹ́ nǹkan tó yẹ pé tó bá ti múyàn, tí wọ́n bá ti tọ́jú ẹ̀, tó bá ti lọ, ó ti lọ nìyẹn, kò ń ṣe pé ó ń padà wá mọ́?
Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí tí ewo bá ti múyàn, tó yàn bá tọ́jú ẹ̀, ṣé ẹni ò tún ní jẹun mọ́ ni? Ṣé kò tún ní gbatẹ́gùn mọ́ ni? Ṣé kò tún ní àìmọye àwọn bacteria tá a fojú wa rí tó ń wá sí ara wa ní ojoojúmọ́? Ẹni yẹn sì máa rìn, á sì lọ, á sì bọ̀, kò sí. Téwo bá múyàn lọ́sẹ̀ yìí, ó tún lè múyàn lọ́sẹ̀ tó ń bọ̀. Nǹkan tó kọ̀ wá ń bẹ̀ ni pé téwo bá ti múyàn, kéèyàn lo oògùn tó yẹ kéèyàn lò sí, so á tún lè dènà de ìmíì tó fẹ́ wọlé, kò ní jẹ́ kó tún wá mọ́. Ṣe é pé téwo bá ti mẹ́lòmíì, tó bá ti tẹ̀ pínrín, wọ́n bá ti sọ pé kò bá dà sójú ẹ̀, ó kúrò lórí ẹ̀, kò dáa.
Èèyàn gbọ́dọ̀ lògùn.
Èèyàn gbọ́dọ̀ lògùn sí. Èèyàn gbọ́dọ̀ lògùn sí antibiotics tí èèyàn bá ti lò sí, so that á jẹ́ kí ibi ojú ewo yẹn á gbẹ láti inú, kò ní jẹ́ pé gbẹ níta, kó jẹ́ pé inú egbò dẹ̀ ti wà nínú. Ọ̀ á tún lè tún dènà de ewo míì tó fẹ́ wá, kò ní jẹ́ kó tún wá sára mọ́.
Látàrí iṣẹ́ tẹ̀yìn yàn láàyò àti ìrírí yín nínú iṣẹ́ yìí, ǹjẹ́ ó tiẹ̀ ṣeé ṣe kí èèyàn mọ̀ ní pé kó mọ̀ ní ewo rí? Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹni tí ò bá ní rí, ṣé ìyún sọ wípé bóyá kò ná mọ́ o, àwọn èèyàn rò pé irú títí ẹ ò ń ṣe èèyàn ara wa, ṣé ó ṣeé ṣe kéèyàn mọ̀ ní?
Ó ṣeé ṣe kéèyàn má ní ewo. Ẹni tí ò bá dẹ̀ ní ewo rí, kì í ṣe pé bóyá ẹnìyẹn láìsàn lára tàbí pé nǹkan kan ń ṣe. Ẹni yẹn wà well fed ni. Ẹni yẹn, àwọn nǹkan tó ń jẹ, protein ẹ̀, ẹ̀mí pa wà lélẹ̀ ní ilẹ̀ káàrọ̀ jíire. Carbohydrate òun ni oúnjẹ wa tó pọ̀ jù.
Kí ni wọ́n sà ti lé?
Kí ni wá ṣáà ti kún, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tó ń jẹ, èèyàn tó bá ń jẹ, tó ń jẹ balance, tó fi protein sí, tó fi vitamin sí, tó fi fat and oil sí, tó mọmi, tí mineral ẹ̀ wà ní gbogbo ẹ̀ tó wà níwọ̀ntúnwọ̀nsì, ó máa máa fresh ni. Ó máa fresh dẹ̀ ni, kò dẹ̀ ní ní ewo. Èèyàn tí ò bá wá ní ewo rárá rárá yẹn, kò sí nǹkan kan, kò sí nǹkan kan tó ṣe. Kìdẹ́ ṣe èèwọ̀ fún èèyàn tí ò ní àti èèyàn tó dẹ̀ ní náà, lẹ́yìn pé tó bá ti lo antibiotics, kò sí wàhálà tó wà ńbẹ̀.
Torí àwọn aráalé ò mọ̀ wò pé àwọn ò mọ̀ ní, àwọn ò ní ewo, kó mọ̀ lọ́dún pé bóyá nǹkan míì ló ti ń ṣe àwọn. Wọ́n ti sọ pé kò sí nǹkan kan. Ó dáa náà, tí ewo yìí bá wa yọjú bí ẹ ṣe ti sọ, tí irú ẹni kò bá lóògùn sí, ṣe mọ̀ pé ní ó ní àwọn oògùn kan, àwọn míì sì máa ń wò pé kò ń ṣe dandan, yóò tó lọ fúnra ara rẹ̀. Ṣé ó ní ìpalára kan tí yóò ṣe fara?
Bẹ́ẹ̀ ni, ó ní ìpalára tó máa ṣe fún ara. Tí ewo yẹn bá wà ní ara tá a filẹ̀, tá a tọ́jú ẹ̀, ó lè jẹ́ kí infection kó lọ sí gbogbo blood stream ara. Blood stream ara tí mo mean ni pé gbogbo system ara. Infection yẹn á wá tàn ká, Á kúrò lójú kan tó ṣù sí yẹn tó yẹ kán ti là, kán ti tẹ̀ síta, kó lóògùn, kó gbẹ dànù, kí ara ẹ̀ wà dáadáa yẹn. Kíní wọ̀nyẹn ó lè dissolve fún ara ẹ̀. Tí ewo yẹn bá dédé lọ fún ara ẹ̀, á split sí gbogbo ara ni. Tó bá máa yá, àbí ìgbà tí nǹkan bá lọ reinforce ara ẹ̀ ló máa jẹ́ ní Wá weak ẹni yẹn láti wà dípò ń ṣàìsàn.
Ó lọ mú agbára wá. Irú àìsàn wo ni ó lè fà?
Àìsàn tó lè fà á pọ̀. Ó lè jẹ́ kó ní malaria, ó lè jẹ́ kó ní typhoid, ó lè kò sí, ó lè gbé sepsis jáde, ó lè gbé infectious kìíní jáde, torí bacteria ní kìíní yẹn. Tó bá dẹ̀ ti lọ fọ́nká sí ara, wàhálà ni.
Ah, Olúgbénga, ká á tètè wá wọ́rọ̀ kan fi ṣàdá kọ́ ló ṣàánú wa. Ọ̀rọ̀ tó ojú táwọn mímọ́ fi ń wo ewo yìí, wọ́n ní à ara rẹ̀ dáa, kò ní lóògùn, yóò gbẹ fúnra rẹ̀ ni. Ìyún ni pé kò dáa ká jẹ́ kí kinní yẹn ó gbẹ fúnra rẹ̀.
Dáa, kò dáa ká jẹ́ kó gbé fúnra ẹ̀ níwọ̀n ìgbà tó yẹ pé ó ti wá sókè, ó ti wú. Ìmíì kò ní wú síta. Kò sí bí ewo gan ṣe máa jáde tí ò ní wú síta. Tó bá ti wú síta, ta ti rí pé ó wú síta, ta rí pé ó ti ń kọjá ààyè ẹ̀, tó yẹ pé ó ti wú, tó ti ń gba ààyè kan, ká tètè lọ là á, ká lọ sọ́spítù, ká lọ là á. Tá a bá dẹ̀ fẹ́ lọ sọ́spítù, nínú ilé, ká wá pin, sterile pin.
Tọ̀. Kò ṣe pé wọ́n kàn mú lẹ̀lẹ́ o.
Ẹlòmíì lè mú Rárá o. Pin sterile one, a bá ti fi gun pin, a ti ṣe síta kan ti wú, a fi nu. A lè lo ampicillin sínú, ká dẹ̀ fi penicillin ra ojú ẹ̀. Ó máa gbẹ̀yìn. Ṣùgbọ́n tó bá wá sí hospital, tó bá ṣe là á tán, wọ́n á fi oògùn sí i, wọ́n á bandage ẹ̀ mọ́ra, wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ máa máa lò.
Ẹ ṣé lílà yìí kò ní láti pé bóyá fi ojú àpá sílẹ̀ níbẹ̀ lọ, àbí ó ti láwọn nǹkan tó kọ́ ẹ máa fi sójú ẹ̀ tó yẹ pé tí wọ́n bá ti là á tán bẹ́ẹ̀, ojú á tètè lè á dí padà, á tún àwọ̀ ara tún smooth padà?
Bẹ́ẹ̀ ni, dáadáa. Tó bá ti là, kí wọ́n máa ń là gbọ́rọ̀ bí ìgbà tó ṣe operation. Wọ́n kàn ra là bí slant kékeré, wọ́n á dẹ̀ tẹ̀ jáde. Kò kí ń pọ̀. Ara máa padà sí kí ni wọ́n ti lògùn tó ṣe gbogbo ẹ̀, ó máa tún di padà. Ẹ̀ lè mọ̀ gan pé wọ́n la nǹkan kan ń bẹ̀. Àwọn tó ní kinní sọ́wọ́ wọ̀nyí, tó bá ti là, ṣá máa ń padà mọ̀ kan láti ṣe mọ́ ni wọn kì í padà mọ̀ tó bá tètè bójútó ní àsìkò.
Whitlow.
Ṣùgbọ́n nísìnyí, àti fọwọ́ yẹpẹrẹ mú gbogbo nǹkan tí ò bá ti wà, tá a bá ti bójútó, ó máa débi tí ò yẹ kó dé, ó dẹ̀ máa affect àgọ́ ara wa.
Bẹ́ẹ̀ ni, à ń fi ọwọ́ yẹpẹrẹ mú àwọn nǹkan.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará ilé, nǹkan tí mo fẹ́ béèrè yìí, mo mọ̀ wípé ẹ̀yin náà ẹ̀ mọ̀ torí àwọn míì ò mọ̀ wò pé kí ni èèwọ̀ lásán ni ó gbèǹde ọsibítù nílọ sílé ìwòsàn nítorí ẹ̀. Ṣé torí èèwọ̀ yìí gan ó tó torí?
Lọ sí hospital, ó tó. Mo ráwọn tó wá sí hospital torí ewu.
Torí pé wọ́n léwo, wọ́n wá sílé.
Ẹgbà tẹ́lẹ̀ mi ò lè tọ́jú ẹ̀ fún ara ẹ̀. Ìgbà tí ò lè tọ́jú ẹ̀ fún ara ẹ̀, bá wá sí hospital, ẹ̀ mọ̀ bí ìgbà tí wọ́n tètè pariwo síta pé ẹgbà mí, nǹkan tó ń ṣe mí lélẹ̀. Kì í ṣe kéèyàn gbé ọwọ́ tó ń dùn kó gbé sábẹ́ aṣọ. Tó bá wá sí hospital, wá sí hospital is even the best thing to come to the hospital.
Kéèyàn wá sí ilé ìwòsàn.
Wọ́n bá ti lè wọ́n á rí doctor, wọ́n á wò pé à ewé, ok, ìmí gan wọ́n lè kọ test fún ẹ, lọ ṣe test báyìí báyìí. Wọ́n bá ti dé, wọ́n á ní ó yá, ah, nǹkan báyìí ni ó yẹ là, ó yẹ ṣe. Ó dáa o. Ó tó torí nǹkan tí yàn ń gbé lọ sí hospital.
Tí kéèyàn tó wá lè sọ yìí pé tọ̀ èèwọ̀ ni eléyìí, ṣe mọ̀ pé àwọn nǹkan míì mọ́ fẹ́ jọra wọn? Bẹ́ẹ̀ ṣe ti sọ́nà, torí àwọn míì mọ́ fẹ́ fi àléfọ́ kí wọ́n mọ̀ lọ fi pe èèwọ̀. Tá a bá wá rí èèwọ̀ ní àgọ́ ara, ọjọ́ mélòó gan ló yẹ kó lò níbi tó wà ọ́n? Ó ti bóyá nígbà tí a rí wípé àkíní ti ń jáde, irú ọjọ́ mélòó ló yẹ kó lò níbi tó wà, káwọn ará ilé lè bà mọ̀ pé nígbà tó bá ti lè ń ju ọjọ́ yìí lọ, í ti ń kúrò ní èèwọ̀, ẹ tètè ṣerú nǹkan báyìí?
Kó tó di pé ewo yẹn máa jáde, ibi téwo yẹn ti fẹ́ jáde, àti máa ní feeling sharpness yẹn ní ọpọlọ wa pé ibi ń dùn mí.
Yóò ti mọ̀ dùn yàn láti inú.
Ẹ mọ̀ tí ibì kankan bá ń dùn yàn lára, ibo lẹ mọ̀ pé máa kọ́kọ́ èèyàn á ti wà ní, "Ah, ibi ń ta mí, kí ló lè máa ta mí bí?" Something will have told the brain pé something is going on in this place, pé nǹkan kan ti ń ṣẹlẹ̀. So ìgbà yẹn ló máa mọ̀ pé kíní tó bá dẹ̀ tí wọ́n ti ń de, ó bá ti ń ju ọjọ́ yẹn, ọjọ́ kìíní, ọjọ́ kejì, ó ti di pé èèyàn gbọ́dọ̀ tètè ṣàtúnṣe, wá àbójútó sí, kéèyàn wá ọ̀nà àbáyọ sí. Kò yàn gbọ́dọ̀ ẹ̀rọ kan wà wà mẹ́lòmí ọjọ́ kẹta. Ó dẹ̀ ń dùn mí díẹ̀ díẹ̀. Ẹ jẹ́ kó sì wà ń bẹ̀ ọjọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ọ̀sẹ̀ kan.
Nǹkan tó bá ti rí wa láti du ọjọ́ yẹn, ọjọ́ kejì, a gbọ́dọ̀ tètè fi tó dókítà wa létí.
Ó dáa, ẹ ṣé púpọ̀ àlejò wa. Ẹ̀yin aráalé, orí ètò yìí, ètò Káàárọ̀ Oòjíire náà la wà ní ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà, tí àlejò arábìnrin Deborah Ògúnbàjò tí wọ́n dẹ̀ ti ń bá yànnàná nǹkan tí ewo jẹ́ àti àwọn nǹkan tó ń ṣe okùnfà. Ṣùgbọ́n kò ní dáa kí itọ́ kó gbẹ lẹ́nu. Ẹ jẹ́ ká dókè lọ́hùn ká lọ rẹ̀ mọ́ mi. Nígbà tá a bá dé, kí àwa tẹ̀síwájú lórí ètò. Ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Fún àǹfààní àwọn tó ṣe ń darapọ̀ mọ́ wa ní orí ètò, ẹ̀yin náà dé bá nǹkan, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà. Gẹ́gẹ́ mo sọ wípé fún àwọn tó ṣe darapọ̀ mọ́ wa lórí ètò, kíkan ní nǹkan tá a ti ń pẹ̀kẹ́lù kó tó di pé a dé láti òkè lọ́hùn tá a ti lọ mú mi, òun náà ni owó tí àlejò wa tí wọ́n jẹ́ nọ́ọ̀sì tí wọ́n ti bá wa ń pẹ̀kẹ́lù. Táwa ni ẹni náà? Àwọn náà ni arábìnrin Deborah Ògúnbàjò tí wọ́n ti ń bá wa ń pẹ̀kẹ́lù nílé agbára láti ẹ̀ẹ̀kan. Ẹ̀mí wa ní ìbéèrè kan pé ǹjẹ́ ó tiẹ̀ wá ní oúnjẹ kan tó jẹ́ pé òun ló yẹ ká máa jẹ àti àwọn oúnjẹ tó yẹ ká yàgò fún tírú àwọn nǹkan wọ̀nyí tí a fi lè jìnnà sí àyíká wa?
Ẹ ṣe, kò sóúnjẹ tí ó yẹ ká yàgò fún. Àwọn oúnjẹ tó yẹ ká máa jẹ ni pé ká make sure pé àwọn oúnjẹ wa balance.
Ó pé.
Ó pé. Ó pé, kì í ṣe pé ká máa jẹ mi mọ carbohydrate ní.
Oúnjẹ amúnúkún.
Oúnjẹ amúnúkún ní gbogbo ọjọ́. Ẹlòmíì, rice tó bá jẹ láàárọ̀, á jẹ ẹ̀bà lọ́sàn-án, á jẹ iyán lálẹ́. Ọjọ́ kejì, ẹ̀bà láàárọ̀, púpú lọ́sàn-án. Ọjọ́ tó bá tún lọ bí ọ̀sẹ̀ kan bẹ́yẹn, ara máa máa sọ fún pé something is going on tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn oúnjẹ tó ń fún wa lẹ́jẹ̀ wa ń kọ́, ibo la fi sí? Àwọn oúnjẹ tó ń fún wa ní òróró fàtànà, ibo la fi sí? Àwọn oúnjẹ tó ń fi mineral sí àgọ́ ara wa, ibo la fi sí? So gbogbo àwọn nǹkan wọ̀nyí, tó ń jẹ wa bá ti lọ déédéé, tá a jẹ́ bó ṣe yẹ ká jẹ, ká jẹ ẹ̀wà, ká jẹ ẹ̀fọ́, ká jẹ ẹran. So gbogbo àwọn kinní wọ̀nyí, tá a bá ti ń jẹ dáadáa tí kò sí wàhálà, gbogbo àìsàn wọ̀nyí ó máa yàgò fún ẹ wò lè dọ́dọ̀ wa.
Ẹ ti sọ àwọn ọjọ́ orí tí kinní yìí lè mú nígbà tí Olúgbénga béèrè tó sọ wípé irú ọjọ́ orí wo ni ó lè mú, tẹ̀sí ti sọ wípé kò sí ẹni tí ò lè mú, kódà kò yọ ọkùnrin lẹ̀, kò yọ obìnrin sílẹ̀. Ni mo wá ṣe fẹ́ béèrè nígbà tí a bá fẹ́ ṣe ìtọ́jú ewo yìí gangan nílé, torí wípé ní ilẹ̀ Yorùbá wa yìí, eléyìí tí mo sì mọ̀ tó jẹ́ wípé mo ti ní ìrírí rẹ̀ rí, wọ́n sọ pé tí wọ́n bá ti ní ewo báyìí, kí wọ́n lọ ẹ̀wà, tí wọ́n bá ti lọ ẹ̀wà tí wọ́n fi sí lójú pé yóò jò rọ̀. Ṣé àwọn ọ̀nà tí àwọn èèyàn ń gbà tọ́jú kinní yìí, ọ̀nà wo gangan ló yẹ kí tó tọ́ tó yẹ kí wọ́n gbà láti máa fi ṣètọ́jú rẹ̀?
Ẹ ṣé olóòtú. Ṣe rí pé à ń lọ ẹ̀wà pàǹfì sí i, wọ́n lè máa ṣe bí bóyá àwọn ẹ̀sìn àbáláyé wa pé bí wọ́n lè máa jẹ́, ṣùgbọ́n medically kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Tọ́.
Tá bá sọ ká sọ ní ìlànà tí kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀wà. Ẹ̀wà kí ni ẹ̀bùn ó sound somehow gan. Báwo ni wọ́n ṣe máa dé sọ ní kó lọ fi ẹ̀wà sí? Tá bá ti rí pé a ní ewu, ó ń sọ fún wa wípé ara wa, infection ti wà lára wa nìyẹn, bacteria ti wà ní àgọ́ ara wa nìyẹn. Ìtọ́jú tó yẹ ká lọ fún ni pé we should go to the hospital. Tá bá lọ sílé ìwòsàn, wọ́n máa tọ́jú wa. Tó bá yẹ pé ó ti fẹ̀, wọ́n á là á, wọ́n á fa nǹkan tó wà nú ẹ̀ síta, wọ́n á fún wa lóògùn tá a lè máa lò, tá a lè jẹ́ kó gbẹ, tá a dẹ̀ tún lè dènà de eéwo míì tí ò fi ní wọlé sára wa. Ṣé nígbà tá a bá lo ẹ̀wà sí, tí mi bá tún dé, àtúnfẹ̀ wàrà, tí mi bá tún dé, àtúnfẹ̀ wàrà, kò ní jẹ́ kó kí nǹkan tó ń jẹ́ kó wá látinú yẹn, kò sí nǹkan tó máa stop ẹ̀, torí ẹ̀wà kàn máa ṣiṣẹ́ títa ni, bẹ́ẹ̀ oògùn á ṣiṣẹ́ tinú àti títa.
Tá a bá sọ wípé káwò nípa ìrírí tẹ̀yìn ti rí, àwọn bó gan ni èèwọ̀ yìí tí mo ń múyàn ṣe mọ̀ wípé irú àléfọ́ tẹ̀ sọ ní ìsìn ẹni bóyá níbi ọrùn àwọn ọmọdé wọ́n sì pọ̀, wọ́n ó pọ̀ lọ ni, ibo gan ni ó tí èèwọ̀ tí mo múyàn tó yẹ pé yóò mọ̀ yìí pé à èèwọ̀ lélẹ́yìí? Àwọn míì sì tún máa ń fi èèwọ̀ àti pimples, wọ́n máa ń fi jẹ́ mọ̀ pé pimples míì náà máa ń tóbi. Níbo gan ni ó sì lè múyàn, ó sì lójú ibi tí pimples ti lè múyàn tiẹ̀?
Ṣe rí èèwọ̀, kò síbi tí ó ti lè múyàn. Èèwọ̀ máa múyàn lójú ara, èèwọ̀ máa múyàn lọ́wọ́, ó máa múyàn ní ojú, ó máa múyàn ní itan. Mo ti rí ọ̀dẹ́ pé èèwọ̀ mú ní ìdí rí, ṣùgbọ́n ṣe rẹ̀ pé ẹ lè sọ pé pimples ó fẹ́, pimples máa múyàn lójú ara, pimples ò lè múyàn nídìí. Èèwọ̀ ó lè múyàn ní orí ọyàn.
Eéwo tó bá ti múyàn ní ọyàn, èèyàn gbọ́dọ̀ tètè, èèyàn gbọ́dọ̀ fi mọ́ra, èèyàn gbọ́dọ̀ tètè ní kíákíá kíá kó tètè gbé rí dókítà ẹ̀.
Ìyẹn ni pé títí orí ọyàn tó léwu.
Ìyẹn ló léwu jù.
Kí ló ìdí ṣe léwu?
Kí ni ewu tó wà níbẹ̀?
Ewu tó wà níbẹ̀ ni pé, ṣé mọ̀ pé ọyàn ni? Ẹnì pé fat dẹ̀ ló wà ní ọyàn. Tí ewu bá tún lọ dúró síbi bẹ̀, ṣe é pé fat tó wà níbi ojú kò pọ̀, fat tó gbọ́n ẹ mọ̀ ara tiẹ̀ ṣùgbọ́n bẹ́ẹ̀ tí tábà ibi is a secret place tí ò ṣe é hàn síta. Tí ojú tó bá múyàn lójú, atẹ́gùn máa fẹ́ sí ibẹ̀ yẹn, atẹ́gùn ò lè fẹ́ sí rárá, kò sí atẹ́gùn tó bá fẹ́ sí. So a gbọ́dọ̀ tètè lọ gbé hàn pé kọ́ báyìí máa ń dùn mí, èèyàn gbọ́dọ̀ tètè ṣàtúnṣe sí.
Àwọn ìpalára wo ló tiẹ̀ wá wà níbi kí èèyàn má tọ́jú eéwo tó bá múyàn? Ṣé ó tiẹ̀ lè la ti ẹ̀mí lọ?
Tí èèyàn ò bá tọ́jú ewo tó bá múyàn, ó lè affect kidney èèyàn. Ó lè affect cerebrospinal fluid, ìyẹn kíní tó ń gbé, tó ń sọ fún láti spinal cord wá sókè pé nǹkan báyìí ti ń ṣẹlẹ̀, tó máa jẹ́ kéèyàn tètè mọ̀ pé something is going on, wípé ah, nǹkan báyìí ti ń ṣẹlẹ̀ níbí kan, nǹkan báyìí ti ń ṣẹlẹ̀ níbí kan. Ó lè affect ẹ̀, torí tí àwọn nǹkan tó yẹ kó máa kọjá tí ò bá ti kọjá, tí àwọn infection yẹn bá ti bọ́ sí gbogbo ibẹ̀, ó máa affect ẹ̀ nìyẹn. So and tí ó bá wà left untreated, ó lè tún affect gbogbo àwọn organs tó wà lára.
Eéwo lásán?
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ̀yin ará ilé, ṣé rí àwọn nǹkan mi wà tó jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe ń sọ yìí gan ni mò ń wò pé ah, eéwo wá ṣe di pé kíndìnrín.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, nígbà tí eéwo bá wá múyàn ní, ẹ sọ pé kò síbi tí ò ti lè múyàn, bóyá wá múyàn ní inú imú àbí nínú ihò etí, bó lè yóò ṣe ṣe yìí o?
Ó múyàn dáadáa níbẹ̀. Eéwo máa ń múyàn nínú etí, ó múyàn nínú imú dáadáa. Òun náà la sọ yìí, tó bá ti múyàn nínú, tó yẹ pé kò débi téèyàn ti lè rí la, èèyàn á lo oògùn sí, á gbẹ. Oògùn yẹn jẹ́ kó déédéé gbẹ o, ìmí gan á fọ́ fún ara ẹ̀ láti inú.
Yóò jáde.
Ẹ máa rí èèwọ̀ yẹn máa jáde. Ẹ máa clean ẹ̀, etí ẹ máa rí tó máa jáde, tó máa clean ẹ̀. Tó bá dẹ̀ ti ṣe gbogbo yẹn, tó bá lo oògùn ló lè jẹ́ gbogbo kinní wọ̀nyẹn jáde, ọwọ́ ò lè débẹ̀ direct. Tó bá ti lo oògùn, ìzẹ́dà kò fọ́ síta kí a rí, á dẹ̀ tún jẹ́ kó ṣiṣẹ́ ti àtinú náà.
Kò ṣe wípé akànjó lọ fúnra rẹ̀.
Rárá.
Irúfẹ́ àwọn oògùn wo tiẹ̀ wá ni ó tọ̀nà fún èèyàn láti lò nígbà tí irú nǹkan báyìí bá múyàn?
Àwọn oògùn tó a lè lò, a lè lo vitamin C, a lè lo Flumox. Flumox is one of the best antibiotics tó yẹ kéèyàn lò. Flumox, téèyàn bá lò, ẹ̀yin gan máa mọ̀ pé lo oògùn. Gbogbo àwọn ìtọ̀ tó máa jáde lára yín, àwọn nǹkan tó máa wò pé, ah, ṣé ìtọ̀ mi lélẹ̀, àwọn ìdọ̀tí ara á jáde. A lè lo ampicillin.
Ẹ tí èèyàn bá wá tiẹ̀ fẹ́ ní eéwo wípé ń bọ̀ lọ́nà, ṣe mọ̀ pé bóyá téèyàn bá fẹ́ ní ibà, wọ́n ní bóyá orí ó kọ́kọ́ mọ́ fọ́, ara rẹ̀ ó mọ́ gbóná. Kí ni àwọn nǹkan tí tó jẹ́ wípé ó ṣeé ṣe kéèyàn ò ti kọ́kọ́ mọ̀? Ṣéèyàn ò ní mọ̀ jẹun dáadáa ni?
Àwọn àpẹẹrẹ téèyàn rí.
Àbí yóò fẹ́ mọ̀ rẹ̀ yàn Bẹ́ẹ̀ ni, kó tó di pé yóò jáde.
Kí eéwo tó jáde. Ẹ lè máa ní slight headache, orí fẹ́rẹ́fẹ́.
Orí fífọ́ díẹ̀díẹ̀.
Akànfọ́ yìí díẹ̀ á lọ o, kò ní yẹ pé máa fọyín tó máa jẹ́ kẹ́ ẹ sùn. Ah, orí ìfẹ́ máa fọ́ mi, á fọyín díẹ̀. Ìgbà míì gan, inú kan lè ràn fún ẹ, máa rí àwọn symptoms tó pọ̀.
Eéwo àtinú.
Àwọn kò sí nǹkan ẹ mọ̀ pé infection tó ti wá sínú ara ni, ó ti wà nínú àgọ́ ara, so kò síbi tí kò lè hook lára. Ìgbà mìíràn sọ, ah, kí ló ṣọwọ́ mi? Mo lè ṣe fẹ́ gbé ọwọ́ ẹ̀ ń dùn mí. Àwọn àpẹẹrẹ tí wọ́n ti máa ní, ó ti máa pọ̀. A lè máa feel nauseative, kó oúnjẹ máa ń wà jẹ. A lè máa gbà mí tiẹ̀ ní appetite àti jẹ gbogbo nǹkan kan. Kó tí a bá fi lè ní gbogbo kinní yẹn ní ọjọ́ kan, tó bá dọjọ́ kejì, ojú ewo yẹn á jáde.
Kábíyèsí.
Ìmí ìdẹ́lélẹ̀ kò ní jáde, ó máa bá malaria wá, ẹ̀dẹ́ lọ tọ́jú ara dẹ̀ máa dá.
Eléyìí tó bá wá bá ibà wá, ṣé èyí ò lo oògùn títí eéwo lọ́tọ̀, èyí ò lo títí ibà náà, wọ́n lè lò ó papọ̀ bẹ́ẹ̀?
Tí tó bá bá ibà wá, wọ́n máa lo oògùn malaria pẹ̀lú oògùn antibiotics ni. Ó dáa, tó bá ti lo papọ̀ bẹ́ẹ̀, kò sí wàhálà, gbogbo ẹ̀ máa lọ lẹ́ẹ̀kan náà.
Nígbà tí títí ibà àbí oògùn títí tá a bá rò pé èèyàn ní ibà, ṣe mọ̀ pé bóyá wọ́n ní ọjọ́ 3 ni èyí ò fi lò ó, tó bá wá di pé oògùn títí eéwo yìí, ṣé bí ọ̀sẹ̀ kan àbí oṣù kan lèyí ò fi lò ó ní tí ò fi ní wá?
Oògùn tí èèwọ̀ yẹn gan kò lè tán ní ọjọ́ 3. Tó bá pé Flumox yẹn la lò ní, wọ́n lè sọ pé fún a week ni irú Flumox yẹn báyìí.
Ọ̀sẹ̀ kan.
Ó dà pé bí i eight eight ló máa wà nù ẹ̀, bí i two sachet ló wà ń bẹ̀, ẹyọ̀kan láàárọ̀, ẹyọ̀kan lálẹ́. Ṣé mọ̀, ṣé ńgbà tẹ́ bá lo oògùn, ẹ máa lò á wá kú méjì, ẹ fi sílẹ̀ síbẹ̀ ni.
Ẹ máa lò tán náà ni.
Ẹ téèyàn bá wà lò tán kọ́?
Ẹ lè fi sílẹ̀, téwò mi bá tún múyàn lọ́jọ́ iwájú, á tún lè.
Ó dáná ẹ, àlejò wa, àmọ̀ràn wo lẹ ní fún àwọn ará ilé tó ń wò wá lápapọ̀ nípa bí èèyàn ṣe ń ṣe ìtọ́jú ara ẹ̀, nípa ìlera wa? Àmọ̀ràn tí ẹ bá ní kí ẹ bá wa gbà gbogbo àwọn tó ojú tó ń wò wá láàárọ̀ yìí.
Ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nínú ilé. Tá a bá ti rí wípé eéwo ń jáde ní ara wa, nǹkan méjì ni mo fẹ́ kí a gbìyànjú àti ṣe. A gbọ́dọ̀ rí i dájú wípé àwọn oúnjẹ wa tó fún wa lẹ́jẹ̀, a gbọ́dọ̀ máa jẹ dáadáa, ká make sure pé protein tó ti lọlẹ̀ lára yẹn kó padà wá sókè. Ẹ̀ẹ̀kejì ni pé téwò yẹn bá ti wá kọjá nǹkan tá a lè ṣe, jẹ́ ká gbé lọ sílé ìwòsàn. Ẹ má jẹ́ ká ṣe ní bòńkẹ́lẹ́ débi tó máa tún ti di wàhálà sí àgọ́ ara wa. Tó bá tóbi jù, wọ́n máa bá wa là á. Tó bá ti là á, wọ́n á tẹ̀ jáde, wọ́n dẹ̀ máa fún wa lóògùn tá a máa lò. Paríparí ẹ̀ ni pé ìmọ́tótó, ká tọ́jú ara wa, personal hygiene. Tá a bá ti tọ́jú ara wa, tá a jẹ oúnjẹ gidi tó jẹ́ kára wa ó dán, yàtọ̀ sí pé kára wa ó dán, oúnjẹ tó ń fún wa lẹ́jẹ̀ àti carbohydrate wa, tó ń jẹ wa balance tó pé, kò ní sí wàhálà kankan. Ká dẹ̀ ṣe ìmọ́tótó ara wa. Nípa èyí, ó máa dènà gbogbo àwọn àìsàn tó yẹ kó wọlé sí wa lára.
Ẹ ṣé púpọ̀, àlejò wa, ẹ̀kọ́ àtótónu, ojú òní tì yín.
Àmín.
Àlàáfíà yín àti ìlera tí yín náà ní di fíafíà láṣẹ Èdùmàrè. Inú yín á máa dùn, nínú ò ní dùn yín.
Àmín.
Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ti gbọ́ gbogbo àmọ̀ràn tí arábìnrin wa Deborah Ogunbájò tó ti gbà wá nímọ̀ràn, tí wọ́n jẹ́ nọ́ọ̀sì, nípa ìlera wa tó ṣe kókó tí a ti máa ń gbára wọn gbogbo gbà, pàápàá jùlọ ní abala ìmọ̀ràn ìlera. Wọ́n ní kí a rí i pé à ń ṣàbólógún ṣe ní ká ṣàkóbá lè rí bó ṣe rí, ká jẹ àwọn oúnjẹ tó dára lásìkò. Wọ́n ní ká dẹ̀ ṣètọ́jú ara wa náà, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Àlàáfíà wa ò ní dà wá láàmú. Kí a rí i pé a jìnnà sí àwọn oúnjẹ tí a bá mọ̀ pé kò ní òfin tó tó, kò ní ìmọ́tótó kó tó di pé a jẹ wọ́n. Ká ṣe ìmọ́tótó oúnjẹ wa, ìmọ́tótó ara wa, ìmọ́tótó ilé wa, ìmọ́tótó àyíká wa. Wọ́n ní ìmọ́tótó báyìí òun ló lè ṣẹ́gun àrùn gbogbo. Àbọ̀rọ̀ òun náà ní à ń sọ fọ́mọlúàbí, tó bá dé inú ẹ̀kọ́ á di odindi. Mo lérò pé ẹ̀yin ará ilé, èyí tẹ́ ti gbọ́ láàárọ̀ yẹn fi sí apá àlàáfíà yẹn ní fi jẹun. Wá wo ní ká jẹun pẹ́ lẹ́nu ọ̀fà fún ni kò jẹ́, nítorí pé àkókò àti kó wa ní papámọ́ra nílé agbára ní rí jù báyìí lọ. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀dẹ̀ ṣe ẹkú ìwòran wa, torí tá a bá fẹ́ ni àkínwòran ẹni ẹkú gbogbo gbà wa. Orúkọ tèmi kò wá yípadà, èmi lÓlúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ní bàbá tó bí mi lọ́mọ. Títí di ọ̀la tí a máa pàdé lórí ètò yín, ètò wa, Káàárọ̀ Oòjíire ní ìkànnì Kaftan TV Yorùbá, lèmi wá ń dágbére fún yín lówùúrọ̀ yìí pé ó dàbọ̀.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní kì í dùn kó pọ̀, ṣókí báyìí ní ọbẹ̀ oge. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ yín tẹ́ bá wa jẹ lórí ètò lónìí, àsọ wípé ẹ ṣé o. Mo lérò pé gbogbo nǹkan tí àlejò wa yín, nọ́ọ̀sì wa tí wọ́n ti bá wa sọ, òun ni ẹ ti fi sí ọwọ́ àlàáfíà yín. Ẹ̀yin náà ti rí wípé kò sí àìsàn kankan tó kéré, bí ewo ṣe kéré tó, wọ́n sọ wípé ó lè mú ẹ̀mí lọ. Ẹ jọ̀ọ́, ẹ já mọ́ tọ́jú ara wa. Tá a bá ti rí i pé tí ń ju agbára wa lọ, ẹ já tètè tọ̀ àwọn tí wọ́n kọ́ṣẹ́ nípa rẹ̀, ká lọ sí ilé ìwòsàn kí wọ́n lè bá àwọn nǹkan tí a ṣe. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní fi sanra wa dè wá láṣẹ Èdùmàrè. Àwa ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, Káàárọ̀ Oòjíire, títí di ọ̀la tá a tún máa pàdé. Olúwaṣeyìí fún mi ọmọ Ògùn tó yẹ lèmi jẹ́. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ní kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àti èmi Olúwagbémiga Sàláwà àti Ògúntóyè Olúwaṣeyìí fún mi àti àlejò wa lápapọ̀ ni àwọn ń dágbére fún yín láàárọ̀ ìpè ìkẹyàwó.
Dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire.